Ìgbìyànjú wa jẹ́ òmìnira òkèèyàn. Ọlọ́run ní alladhina amanu wa lam yalbisu imanahum bidhulmin ulaika lahumul amnu wa hum muhtadun. Alladhina amanu, àwọn tí wọ́n nígbàgbọ́, wa lam yalbisu imanahum bidhulmin, tó sì jẹ́ pé ìgbàgbọ́ wọn kò ní ẹbọ kankan nínú, ulaika lahumul amn. Wọ́n bá ní iṣẹ́ yìí ní bàjẹ́ lálùkìyámà, kàfọ̀kànbalẹ̀ ní bàjẹ́. Ulaika lahumul amn, Ọlọ́run ní bá ṣe wọn jẹ́, wa hum muhtadun, lọ́n ní àáfin wọn máa. Àwọn àyà tó wọ́n ti máa ń ṣe àdéhùn ìmọ̀nà fún yàn púpọ̀. Àmọ́ kí wọ́n kó ìmọ̀nà mọ́ ìfọ̀kànbalẹ̀, ìgbà míì Ọlọ́run sọ ìfọ̀kànbalẹ̀ bòmí yóò sọ wọ́n bá kó mọ́ wọn náà ní kí ẹ má ṣe ṣírkù sí Ọlọ́run ọba níbi kankan. Ẹlòmíì rò pé gẹ́gẹ́ bí Ahlus Sunnah, èmi ti bọ́nú ẹbọ, ìtàn ẹ̀ra ìyànjẹ náà wà ń bẹ́ẹ̀ lọ́nà wo? Yes, Alhamdulillah, ó gbọ́dọ̀ dá yẹn lójú bẹ́yàn bọ́nú ẹbọ shirkul akbar al-mukhrij min al-islam. Ṣìrìkìyàtì yòókù, ṣírkù tawakkul, rọ̀já, gbogbo àwọn àlùwá yìí pátápátá náà yẹn gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀ paragada. Bá ṣe jókòó yìí sì wọ́n sọ fún wa pé níbi ọ̀rọ̀ tawakkul, Ọlọ́run sọ pé qalat lahum rusuluhum in nahnu illa basharun mithlukum walakin. Bàtàwọn aláìnígbàgbọ́ sọ pé Ọlọ́run ní alam ya'tikum naba'u alladhina min qablikum qawmi Nuhin wa 'Adin wa Thamud walladhina min ba'dihim. Àtẹlẹ́yìn náà gbọ́rọ̀ yìí àwọn èèyàn tá a fi wọ́n làkàlàkà. Ẹ́ Ọlọ́run ní a fi wọ́n làkàlàkà. Walladhina min ba'dihim la ya'lamuhum illa Allah. Bí wọ́n ṣe lágbára tó, pamọ́ rẹ́ débi pé ẹni tó bá kọjá bèrè wà pé kàti wá bí. Táwọn àwọn Sàmúdù àbí nǹkankan ìlú mi láti kọjá bẹ̀rẹ̀ ni wọ́n gbé tí wọ́n ti ń ṣèjọba, ọkàn wọn balẹ̀ tí wọ́n takùtọ̀ lọ́wọ́. La ya'lamuhum illa Allah ja'atuhum rusuluhum faraddu bil bayyinati faraddu aydiyahum fi afwahihim. Bàbá àwọn ànábì wọn ṣàlàyé ẹ̀sìn fún wọn. Wọ́n ní ẹgbẹ́ ń sọ̀rọ̀, inna kafarna bima ursiltum bihi. Àwọn onígbàgbọ́ tó tẹ́gbẹ́ wà ní wa inna lafi shakkin mimma tad'unana ilayhi murib. Àwọn ànábì ọlọ́run ní àwọn láti wọ́n wá bẹ́ẹ̀ bá rí ní ẹsẹ̀ ara wọn. Ìtún alẹ́ fún wọn gbowó lọ́wọ́ yín o, yad'ukum liyaghfira lakum. Ìtí ń bí yóò ti dé ẹ̀rọ yaghfira lakum min dhunubikum wa yuakhkhirakum ila ajalin musamma. Qalu in antum illa basharun mithluna. Ẹ̀rọ àgbàpọ̀lọ́wọ́ ẹ̀rọ sí èfèrí wọn ò yàtọ̀ láti ìjọ tó ti bẹ̀rẹ̀ lẹ́sìn. Nǹkan kan náà ni bayna al-kufri wal-iman, nǹkan ló wà wá lẹ́yìn rẹ̀. Ọlọ́run ọba ní sọ ìmánì kalẹ̀, ṣètọ́nù ní da ìmánì rẹ̀. So the same method náà ni, the same virus tó lò fún Fìràwọ̀ náà ló lò fún Haman, náà ló lò fún Junuduhuma, náà ló lò fún àwọn èèyàn lọ́dí sí àwọn aláṣìṣe ìdílò fún wọn náà. Tẹ́bá pẹ̀lú méjì okòó ní tẹ́bá ṣàlàyé ẹ̀sìn gbogbo ayé pé Ọlọ́run tó dá sánmà sí Ṣàngó sójúrùn yóò ní Ṣàngó kìí ṣe ilé ìbàyẹ̀, òun ni òrìṣà. Òrìṣà Ṣàngó ẹ̀ kí ló lè dá ṣe? Òkè tí wọ́n bá ṣe kankan tó àtàkì tó lè ràn, kí ni òrìṣà Ṣàngó kí ló lè dá ṣe? Yóò yí ènìyàn tó fẹ́ sọ ni pé kìí ṣẹ̀sìn tó ṣàyẹ̀ká ṣe. Ànábì ló fẹ́ gbàgbọ́ sallallahu alaihi wasallam. Labas.
Wọ́n ní in antum illa basharun mithluna turiduna an tasudduna amma kana ya'budu aba'una. Ẹ̀fẹ́ lé wa kúrò lórí àwọn bàbá bàbá wà lórí ẹ̀kú yàtọ̀. Turiduna an tasudduna amma kana ya'budu aba'una. Ìtàwọn bàbá bàbá wà lórí ẹ̀fẹ́ ká ṣe mọ́ kò yàtọ̀ náà ní sọ ní sí. Fa'tuna bisultanin mubin. Ẹ̀sìn kankan táàfù mọ̀ pé ẹ̀sìn yẹn lásán. Qalat lahum rusuluhum in nahnu illa basharun mithlukum walakin èèyàn bí tí náà làwọn náà. Nínú Suratu An'am, bóyá parí first page àbí second page, Ọlọ́run bá ń sọ pé wa qalu lawla unzila alayhi malak. Kò sí wá jẹ́ màlẹ́kà ni wọ́n rán. Walau anzalna malakan laqudiya al-amru thumma la yunzarun. Ẹ̀ka náà ní gbàgbọ́ ayé jẹ́ tí lọ́dọ̀ rẹ̀ ká ní pé ẹ̀yìn Ọlọ́run lè sí pé kẹmọ kí ọ̀rọ̀ ẹ̀gá ní ìran bá wò ó lẹ́dà àtọ̀rọ̀ lọ́wọ́. Walau anzalna malakan laqudiya al-amru thumma la yunzarun. Ìtàgbẹ́ àdánwò tàbí tó jẹ́ ní gbogbo ìjọba òun. Ẹ bá ní màlẹ́kà lọ mú ilẹ̀ pàlọ́lọ́wọ́ ẹ̀kú èyí sí kú fún ìlú àyẹ̀wò ànàpamọ́ kú ní o. Níta sì fẹ́ kàn. Allahu Akbar. Níta fẹ́ kàn. Afẹ́kẹ́ eré èèyàn mi ti qul innama ana basharun mithlukum yuha ilayya. Ọ̀tá. Yóò máa sọ nǹkan tẹ́lẹ̀ ní pé níyàn bá nífẹ̀ẹ́ lọ́rọ́kú ilé yàtọ̀ sí ọ̀rọ̀ ilé kíá. Lè ǹjẹ́ mo sọ̀rọ̀ tí wọ́n jáde lẹ́nu rẹ̀ ní à ilé kíá o. Yuha ilayya. Ọlọ́ni walau ja'alnahu malakan laja'alnahu rajula wa lalabasna alayhim ma yalbisun. Allahu akbar kabira. Oná lọ́wọ́ máa ń sọ fún wọn ní Suratu Ibrahim. Qalat lahum rusuluhum in nahnu illa basharun mithlukum walakin èèyàn bí tí làwọn náà. Lakinna Allaha yamunnu ala man yasha'u min ibadihi. Àmọ́ kọ́lọ̀ ń sọ̀yàn dáná bí Ọlọ́run tó wà wù kò sì mọ́ ẹ̀yìn. Wa ma kana lana an na'tiyakum bisultanin illa bi'idhnillah. A lè ní nǹkan tá a ṣe tẹ́gbọ̀n pé hey, wọ́n special, special. Ma li hadha ar-rasuli ya'kulu at-ta'am wa yamshi fil aswaq. Sánàbí náà lè níwá ní ìsìn àjọ pàdé ní ọjà pàtàkì. Torí ẹ̀ àwọn kan náà tó wáyé lẹ́yìn àwọn àfáà wọ́n fẹ́ ṣe pé káwọn èèyàn máa ń kálẹ̀ pọ́n wá lé wọn ní lọ mísì máwọn èèyàn lọ́fẹ́ lọ́jà bí wọ́n yẹn wọ́n sì kọ́ lẹ́nu kọ̀ wáyé. Àmọ́ súnà ní kò mísì máwọn èèyàn. Yà ẹ̀yin náà tún ná àgbàdo ẹ̀ àwọn ará ilé mi àgbàdo làwọn náà ń jẹ ẹ̀yìn náà sì ń jẹ. Àti ustaz náà wọ́n mọ̀ gàrí ní inshallah. La ilaha illallah. Àwọn rò pé irú àwọn ustaz wọ̀ tíra ni wọ́n máa jẹ́ nínú àti àǹtú wọ́n fi àǹtú sí nínú wá sọ́kàn wọn ni ẹ̀bẹ̀ tó bá bá àfá bí bá ń bíṣẹ́ náà nígbà mí ẹ̀yìn wọn ṣiṣẹ́ ni. In nahnu illa basharun mithlukum walakin Allah yamunnu ala man yasha'u min ibadihi. Wa ma kana lana an na'tiyakum bisultanin illa bi'idhnillah wa 'ala Allahi falyatawakkalil mu'minun. Wa ma lana alla natawakkala 'ala Allahi wa qad hadana subulana. Wa lanasbiranna 'ala ma adhaytumuna wa 'ala Allahi falyatawakkalil mutawakkilun. Báàbù tawakkul gbólóbọ́ sínú àwọn aqsamu tawhid, rububiyya, uluhiyya, asma wa sifat. Uluhiyya bila shak. Àbí? Náà. Èèyàn kí èèyàn gbára lé nǹkan mí yàtọ̀ sọ́lọ́run tí nǹkan tó dá ní. Tí èèyàn bá gbé lé kulliyan, kèfèrí léèyàn. Kulliyan.
Kò sẹ́ni tí wọ́n ṣe nǹkan yàfi nǹkan yìí tó dáàtọ̀ sọ́lọ̀ pẹ̀lú yàn. But èèyàn ní àwọn ìṣesí kan tó yẹ pé irọ́ lèèyàn pa ń bẹ́ẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ gbára lé sábàbí, kò kàn gbọ́dọ̀ mọ́ mọ̀nà. Yá tí ń bá mú sábàbí lábúdà nǹkan báyìí gbọ́dọ̀ mọ́ sábàbí ẹ gbọ́dọ̀ wà láíláí. Èèyàn sì gbọ́dọ̀ mọ́ àwọn sábàbí. Ṣe pé táìní náà wà bẹ́ẹ̀? Àwọn àfáà ní man ta'ana fil asbab faqad ta'ana fi sharia. Ẹni tó bá ní ká máa wá sábàbí, ó ti ṣe ta'anu fi sharia. Láàkín àmọ́ man ittakala ala sábàbí faqad akhta'a. Ìfẹ́ ló lágbèjì tí wọ́n lò ní ọ̀run faqad ashraka láwọn kan wọ́n sọ. Bẹ́ẹ̀ ìyẹn gbára lé sábàbí. Bí a èèyàn bá èyí tó máa ń clear ní pé kéèyàn bá ti fẹ́ ọ̀rọ̀ èèyàn gbọ́dọ̀ bímọ láàzím. Ìyẹn clear torí pé a rí example. Àmọ́ pé kéèyàn gbìyànjú tí bá ti ṣe kíní nǹkan báyìí gbọ́dọ̀, èèyàn lè ní first class kó tó wá máa wáṣẹ́. Ó dà ní ẹgbẹ́ ṣe nǹkan. Wọ́n ní kí ló ń jẹ́ tawakkul? Ó ní qat'ul istishraf bil ya'si minan nas. Qat'ul istishraf, kọ́kíyàn ó gé kó parí gé pẹ́pẹ́ kò lè ṣe mí lórí kankan báwọn àtọ́lọ́ bàbá fẹ́. Qat'ul madha al-istishraf bil-ya'si, kíyàn ó ti já kàn máa nú tó mọ́ nìyàn kankan lè sí minan nas. Hadha huwa tawakkul. Qat'ul istishraf bil-ya'si minan nas. Tí ń jẹ́ tawakkul. Tawakkul táwa sọ ijó lè yíwá tó kí ó débẹ̀ tí ó yíyàn gidi gan. Yá, so ẹnìkankan ò lè ràn yàn lọ́wọ́ ńlá, èèyàn lè jẹ́ ẹgbẹ́ èèyàn lè lówó tí ò ní dọ́dọ̀ èèyàn. Àbúrò èèyàn lè lówó tí ò, bàbá èèyàn lè lówó tí ò ní dọ́dọ̀ èèyàn. Ọlọ́run nìkan, ìtọ́lọ́run bá fẹ́ kó kàn dé ọkàn èèyàn nìkan ní máa kàn yàn. So alladhina amanu wa lam yalbisu imanahum bizulmin ulaika lahumul amnu wa hum muhtadun. Ọlọ́run sì pé ó ṣe àgbéga fún ọ̀rọ̀ ẹ̀ débi pé áyà tó tẹ̀lé, wa tilka hujjatuna ataynahu Ibrahima ala qawmi narfa'u man darajatin man nasha. Tọ́lọ́wọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run. Ẹ̀ á mọ̀ gbọ́ bó ṣe sọ ní parí péjì yẹn tó mú lọ the next page tó mú lọ tó rárá pé walau ashraku. Nígbà tí sọ gbogbo àwọn ànábì tó fẹ́ràn ní sọ gbogbo wọn, ìfẹ́ tó ní sí gbogbo wọn ló bẹ̀rẹ̀ sí mention. Ó sọ Ismail, ó sọ náà, oríṣiríṣi ìfẹ́ tó lọ ní sórí kálukú wọn. Wa Yaqub, wa Ishaq, Ọlọ́run sọ gbogbo wọn. Ah, Ishaq ìyẹn dáadáa ni. Yakubu náà ṣe báyìí. Ọlọ́run á change ọ̀rọ̀. Walau ashraku, wọ́n bá lọ ṣẹbọ ní làhábìtọ̀ anhum ma kanu ya'malun. Gbogbo tí wọ́n ti pátá ọ̀bá kan bàjẹ́. Ṣe pé ẹni tí wọ́n ti yìn tẹ́lẹ̀ tó náà ti tún agbẹ́dá yàn pé àwa náà bá rí, wọ́n á tún lo owó skúlù tí wọ́n fi bá sọ̀rọ̀ sọ pé yóò sún kíkí ọlọ́dún ìyọmí àsáà nípò. Walau ashraku. Káàfà kan wá ní òun ti kọjá bẹ́ẹ̀ tó. Pé àwọn akọ́ gbé ọwọ́ ẹ̀ pé mo ti kọjá yẹn bẹ̀. Sẹ́ni tó kọjá rẹ̀, sẹ́ni tó kọjá rẹ̀, ọlọ́mọdé ọ̀rọ̀ wa ló níta àmọ̀ tó dá lé ní ọlọ́mọdé á ní kò dá mọ́ lọ́la. So ulaika lahumul amn wa hum muhtadun. Nínú àwọn nǹkan tí wọ́n ń ṣe sábàbí ìdáyà fún yà kí tó ní walladhina jahadu fina lanahdiyannahum. Tí ẹ bá ilé nígbìyànjú fina wà ní o, fina kìí ṣe mujarradu jihad. Walladhina jahadu fina lanahdiyannahum subulana. Ibn Qayyim ti ṣàlàyé ayà yẹn dáadáa fún wọn.
Ó ní fi iná yàtọ̀ sí ìlànà o, ó tó yàtọ̀ sí máàná. Ó ní a ní fìlà, a ní máàlá, a ní lìlá. Ó ní lìlá ló yí sí jù tó wá tọ́lọ́ bá fẹ́ yẹ sí nírọ̀rùn fẹ́rú ẹ̀. Lìlá, kí o sì ka lìlá fìlà, èyí fẹ́ tán sínú nǹkan yẹn, èyí fẹ́ tán síbẹ̀ tán. Òun tún wá kéré sí bìlà. Ó ní bìlà ló lè jù pé èyí tẹ́lẹ̀ wọ́n náà wípé wáyé náà àkọ́bí tó ń fa ákìbú bíbí tó huwa khairu lis-sabirin. Ọlọ́wọ́ akọjú sáà. Kí wọ́n fọ́yàn ní tí ká gba gbogbo dúkìá yàn, kan fi ìyà jẹyàn, kan lè kí wọ́n padà sí ìlú yẹn. Ọlọ́run tó wá kó mọ́kàbà wọ́n sì tún lè pé ètò tó kó dá lórí harajan hajatan mimma utu wa yu'thiruna ala anfusihim walau kana bihim khasasa. Ẹwà ní wàhálà tí wọ́n ṣe, kéèyàn tó lè sọ fún yàn pé irú àwọ̀ tí mo rí àwọn olówó ẹni yìí, ẹni ìgbádùn ni ó jẹ́ o. Ọ̀bọ̀ ọ̀dọ̀ mi kẹwàá, gbogbo dúkìá tí mo ní pátápátá mo dá sí méjì, ẹmú kan kí n náà mú, èyí kẹ́ kọ́kọ́ mú. Ṣé ẹ mọ̀ tí ìbá ti pé ànábì ti tírẹ́nì wọn kan tó dé Mádínà, wọn gbọ́dọ̀ sọ báyìí fún màta ẹni tí ò tí ìgbà tírẹ́nì. Islam níbi tó ní target lára wa, ó fẹ́ kárí ayé. Nígbà táwọn èèyàn expect nǹkan míì ká lọ lórí ìfẹ́ yẹn, ó expect nǹkan míì náà tẹ́ àbá tí ẹ̀gbọ́n tọ́lọ́ sọ wà wọ́n yóò kọ̀ ṣù hànà sí àwọn ará sọ́rí ní sí wọ́n wọ́n lè lọ́lẹ́ ẹ̀kọ́ tó ń fẹ́ o. Àwọn ìjọba bá ti yanjú ókè bí èmi ń kọ́ àìbéèrè yẹn lọ́wọ́ àwọn èèyàn pé Ọlọ́run ti wá wá. Lẹ́wù ìjọsìn kan lọ́tọ̀ pé àwọn ọ̀rọ̀ yẹn mọ̀ fún ìlú Ọlọ́run ti wá wá. Wàláhì yóò wá. Ó ti mú wá many times. Kò sí kà. Ó ti mú wá tí ò sí kà mọ́. Tí wọ́n pín tán tó nìyẹn mọ́ pín tèmi. Ìtumọ̀ ní pé ilé ìkéré bẹ́ẹ̀ mi ọ̀rọ̀ ìsẹ́yìn tí bèbí mọ̀ wọ̀ gbogbo tẹ́ kó papọ̀ yìí yóò tún dọ́gbọ̀n tó bá fẹ́ tèmi ní. Kí mo wá sọ, ó ti mú wá kò sí kà many times mo tún sí Yorùbá wọn. Kò sí kà lẹ́wọ̀n bá ó tún ti mú dé o. Ọlọ́run mú tèmi wáyé. Ha! Ọlọ́run ànábì ti train àwọn sọ̀hárà. Ó yí wọn bàjẹ́. Tẹ́ pín tán tó ní ìrẹ̀lẹ̀. Ọlọ́run jẹ́ oṣù ẹgbẹ́ ẹgbẹ́ ọ̀rọ̀ ọjọ́ mi. So ẹwọ́n wo alátáwọn àṣọ ń ṣe. Náà tí ẹ bá wo àwọn àṣọ rí pé á síbẹ̀síbẹ̀ wò tó táwọn muhajirun náà, muhajirun. Nǹkan tí Ọlọ́run ní kó padà yé mi lẹ́tà ni pé ṣé ẹ rí pé gbogbo dáadáa táwọn sọ rí ṣe muhajirun náà tó ń sábà bí ẹ̀. Muhajirun bẹ̀rẹ̀ àdábì sọ̀rọ̀ máa ń sọ̀rọ̀. Gbogbo orí ni wọ́n ṣe pé ẹ àbúrò bí náà fún wa ìwọ́sẹ̀ wọn pín dúkìá tí ò bá wà wò ní sórí ní kó pín dúkìá. Ah, ó tún wá ṣe dáadáa yóò tún gbaládà yẹn lọ́tọ̀. Tó wọ́n ní ìpín nínú oríire àwọn àsọ̀rọ̀ tó wọ́n gbọ́dọ̀ wọ́n jọ̀gà. Àwọn sọ̀hábà Muhajirun wọ́n ní ìpín share big one nínú oríire àwọn ànsọ́r. So gbogbo wàhálà tó tí wọ́n sọ nípa àwọn ànsọ́r rẹ̀, àwọn Muhajirun náà ṣe ọ̀gá. Àtọ́lọ́rọ̀ ròyìn wọn tán, ó sọ oríire tí wọ́n ṣe láàrin ara wọn. Àbẹ̀lọ́run Ọlọ́run kó pín àwọn náà ní oríire bẹ́ẹ̀. Lọ́run jẹ́ kí a dìde láàrin wọn, lọ́run jẹ́ dìde láàrin wọn jẹ́ wíwá òkè àwọn. Kì í ṣe tó lé fọlọ́run kà nífẹ̀ẹ́ wọn, torí ẹ̀ ló ṣe dá ká máa kà nípa wọn. Àwọn afáàní la yumkinu abadan.
Kò ṣeé ṣe láíláí. Afwan. Kò ṣeé ṣe láíláí. An naqtadiya bi qawmin jahilna siratahum. Kò ṣeé ṣe láíláí. Bi halin min al-ahwal. Bi halin min al-ahwal. Kò ṣeé ṣe. An madha? An naqtadiya bi qawmin jahilna siratahum. Àmọ́ wọn rárá, a sì fẹ́ tẹ̀lé wọn. It's not possible. Kò ṣeé ṣe. So torí ẹ̀, èèyàn ṣe gbọ́dọ̀ kà nípa wọn náà. Tó bá tí wọ́n kà nípa wọn, ó rí bí ọkàn rẹ̀ ó ṣe máa fọ́ fún wọn. Yóò máa là. So ó gbọ́ àwọn sàábé ní báyìí pé n tó ṣe rí. Ó sì wo Ìsìlámù rẹ̀ lájọ tó ti bí ọ débi tó dé pé òótọ́ ni pé ìran mi ò lè ṣe déédéé ìran rẹ̀. Àwẹ̀ mi ò lè ṣe déédéé àwẹ̀ rẹ̀. Tẹ̀lé. Ìwọ náà sì gbà lóòótọ́ pé àwọn ẹni jù wá lọ lóòótọ́, kì í sì ṣe díẹ̀ bá fi jù wá lọ́pọ̀ jáǹtì rẹ̀ lọ́n kó ṣàánú wa. So walladhina jahadu fina. So káwọn sọ pé ńlá yẹn báyẹn wọ́n fi àjẹyẹ̀ yẹn wá dé padà, yẹn fẹ́ wọlé ìlú yẹn padà wá ní ẹlẹgbẹ̀sán o tó bá wù yí o, anábì ìwọ gbọ́dọ̀ dán ohun tí ẹ o. Tí ọ̀pá wà gan ìtọ́dọ́gbọ́n sọ wípé ẹ̀mọ́ gbẹ̀sán làwọn fẹ́. Ọlọ́run sì sọ bẹ́ẹ̀, wala in sabartum wa huwa khayrun lis-sabirina fasbir wa ma sabruka illa billah. Ọlọ́run kó jẹ́ kí apá kó já, Ọlọ́run kó ṣàánú wa. Àwọn táwa ní university environment, àwọn tó ní di mọ́ dùá lórí sabat. Gbogbo tí wọ́n bá ń pè ní ìbàjẹ́ láyé, ibi tó máa ń parí sí nìyẹn. Ìgbà tí àwọn ìlú bá ń kéré fún ọ̀làjú, tí wọ́n já wọn sí nìyẹn. Kò sí ìbàjẹ́ tẹ̀ ní rí. Kò sí gbogbo ọ̀ràn ìbàjẹ́ yẹn. Wọ́n sọ fún àwọn tó bá jẹ́ pé à meet àwọn èèyàn every time. Kò sí tàbí classify àwọn tá à meet. Àwọn èèyàn ẹ̀ka wọn sá fún àwọn àdúró sọ. Some of them, wọ́n tún wá ṣiṣẹ́, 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 tó bá tó àsìkò dáhùn sùn ọ̀tún ní wá. Títí ṣe tán fún tí wọ́n sì ti wà. Yes, at least ó yẹ kó sọ pé mo lọ sí dárùsù lásìkò báyìí. La'alla Allaha yuhdithu ba'da dhalika. Mo yóò rí ọtí. Àwọn yóò sọ pé mi ò. Wallahi kò tọ́ o, láyà mọ̀lẹ̀. Ó ní àwọn mọ̀làbàsá ti níbi tá àjọ ń gbé yìí tí wọ́n náà mọ bó ṣe rí. La darsu, la halqa, la shay, la madrasa, la shay, kò sí kankan. Wọ́n láwọn gbọ́ lẹ́kṣọ̀ lórí fóònù. Wọ́n náà wo pa rẹ̀ lórí ẹ̀mí rẹ̀, lẹ́kṣọ̀ tó gbọ́ lórí fóònù, wo pa rẹ̀. Lẹ́kṣọ̀ tó lè pa tó bá sọ. Lẹ́kṣọ̀ tó lè máa tajà lọ. Al-Imam Ibn al-Jawzi rahimahullah nínú Sayd al-Khatir, wọ́n ní kí ló jẹ́ pé tá a bá wà ní dars, ìmọ̀ ni wọ́n máa lókè, tá a bá kún bẹ́ ìmọ̀ lọlẹ̀. Wọ́n ló ṣẹlẹ̀ sáwọn sábí náà. Ipe tó help wa ní dars ni pé gbogbo nǹkan lápàtì. Gbogbo ìgbà tá à ń bọ̀ yẹn, ẹ̀mí ti ń prepare ibi tá à ń lọ́dún. Wàhálà tá a ṣe yẹn lásán, kódà ká má wà, Ọlọ́run ti ní ẹ̀san tí ó san ẹ̀mí náà. Kódà kí stars má wà. Mo lọ kí ó lọ́dọ̀ àfáà kan. Mo gbéra láti Òṣogbo, ń lọ Ìbàdàn. Wọ́n ó ṣe dárùsù ní kíláàsì tafsir. Mo wá dé Ìbàdàn níbi 4, wọ́n sì bẹ̀rẹ̀ dárùsù níbi 4:30. Òjò tí wọ́n ń rọ̀ ká tó wọ̀ Ìbàdàn. Mo wá gbé báàgì mi, kò sí mọ́tò tó fẹ́ gbójú títì kọjá mọ́. Mo wá gbé báàgì mi sábẹ́ aṣọ báyìí. Mo wá sáré láàrin òjò yẹn láti Ìwó Road dé ìyànà Ọjọ́, ìyànà Bódìjà. Àwọn èèyàn rò pé mo ti ya wèrè ni, because òjò yẹn ò lè gbé mọ́tò, àwọn èèyàn àrí mọ́tò. Wọn kàkà tí mi ò fi miss ìdá òyà kò ní ṣẹlẹ̀. Mo wá gbé báàgì sábẹ́ aṣọ báyìí.
Mo wá ń sáré àárín títí, mo tún wá ń sáré rí pé so that òjò ní pa báàgì mi yẹn. Òjò pa nonsense, òjò pa yóò yọ. Mo wá débẹ̀, wọn àlàfà ọ̀wà. Wallahi, wọ́n ní òjò yẹn pọ̀, wọn padà dé bí kẹ́. Mo sọ pé sábàtà lọ́jọ́ inshallah. Èyí tún á rìn láti bẹ̀ ń padà sílé kéwìgé ní agbowó ègé. Mo ti bá tẹ̀lé lọ. Ọlọ́run wà ní sán lẹ́sìn. But àti ńlá kò sí jù. Àmọ́ parọ́ ọ̀gá fọ́lọ́run àti èmi ara ọ̀là ń tàn. Tó bá ti kan ká sacrifice nǹkan fún nǹkan tá truly believe in tó yẹn. Picture the real bá ṣe rí wọ́n wá ṣe wá change. Ṣe wá pé kò fẹ́ràn nǹkan ẹ̀rọ nípa. Kò fẹ́ràn rẹ̀, irọ́ nípa. Gbogbo nǹkan náà ní àkíńgbọ́dẹ̀ nímọ̀ bí kí ní irọ́ ló ń pa òní sí sacrifice. Tó bá tásìkò sá lọ. Òní bá fà pọn mi. Bọ́sọ̀ ó rí pa fún ọ̀dọ́ BSc, wọ́n ní BSc ó padà mọ́ rí tiẹ̀ ní àbí kò sì lè mọ̀ kankan. Ìmọ̀ yìí wọ́n máa ń ṣe fìdímà rẹ̀. Nítorí wọ́n máa ń ṣe fìdímà rẹ̀. Wọ́n máa ń wá káàkiri everywhere, wọ́n wà lọ everywhere. Làálà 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 làálà. Ọlọ́run sì rí ọkọ̀ jẹ́jẹ́. Ọlọ́run dárí jì mí fún nǹkan tí mo sọ lẹ́nu yẹn, but it is very important. So ó wà tajà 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 wá dárúsì. Gbọ́dọ̀ yóò àpilẹ̀ rédíò rọ́kàn àgbákò rédíò tó yà pé àláì òun ti wá gbọ́ lẹ́tọ̀ọ́ wá kí wọ́n. Ṣó ó ṣe déédéé illa nazalat alaihim al-malaika? Ṣó déédéé màláìka kan wá sọ̀kalẹ̀ wá bọ́ bí rédíò? Yẹ́sùn tó ní kí ló tí àdéṣì yẹn lásán kò wà lọ́kàn rẹ pé kódà bí ìbá gé nìkan mí nazalat alaihim al-malaika. Kí ló mú Imam Ahmad bin Hanbal ẹ̀ka pààyàn lẹ́kùn? Eléyìí kìí ṣe bí ẹ̀ ṣe máa ń sin lọ́run ọba láti ṣẹ̀sìn gidi. Ìwẹ́ olóró jù nírọ́ ọ̀gọ̀rọ̀ wa. So tẹ́ máa lọ kó sí nǹkan ní sí, nǹkan tó tóbi lẹ́nu yóò kó sí o, kó tó tóbi tó yẹ kó tẹ́ bá gbọ́ báyìí ló sì ní láìláìlọ́lá kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ sì máa gbọ́ ẹ onísúnà. Because ó ti gbẹ̀tàn jẹ́ pẹ̀lú ṣòkòtò àti ẹrù gbà pé ah mashallah. Wọ́n gbẹ̀tàn jẹ́ rọ́. Lágbẹ̀tàn jẹ́ rọ́. Àwọn la ilaha illallah. Nígbà tẹ́ dá kan wọn. Gbẹ̀tàn jẹ́ rọ́ kan, ó rò pé káwọn èèyàn wọn parọ́ kan jẹ́ kó kú kó rí pé kò sí nǹkan lákàntì rẹ̀. Òjò lásán. Àṣírí ó sì tú Ọlọ́run tó aláṣẹ lọ́kẹ̀ẹ́ ẹ̀mọ̀. Yàtọ̀ tún lọ sàrọ̀ yẹn. Kò sí rọ́ mọ́ra wọn, ó ṣe dáadáa báyìí náà sẹ́wọ́n jọ dára. Yóò ṣe wà ní ìyá sí náà ni Ọlọ́run wà lọ. Sàtúrà lára. So kò dá báyìí, kò dá bá ṣe ń ṣe wọn. So ní ọ̀rọ̀ àti àtún àtajà tajà tajà lọ́dọ̀ àwọn èèyàn wo, àwọn ọmọ burúkú, àwọn tó pé ìwọ ganan wá. Yes, mo wà níbi kan ní wà ní ọ́fíìsì lọ́sàn-án yìí, lọ́sàn-án yìí rádà. Tó àwọn èèyàn kan mọ̀ bọ́ ṣe máa ń office talk ẹ ti máa tí wàá ti ṣiṣẹ́. Wọ́n ní tààrà àfáà tó jókòó báyìí, mo fẹ́ sá lọ nìyẹn o. So wọ́n kàn sọ topic kan bí mi ṣe láìka láti máa dá sí irú àwọn ọ̀rọ̀ báyìí, but wọ́n rò pé ìgbéraga ń tẹ̀ bá máa dá sí kankan bẹ́ẹ̀. Yà ìjà ọ̀sẹ̀ kìíní kan, ó gbà ní ìtọ́wá ní kan bẹ́ẹ̀. Wọ́n ní àwọn fẹ̀rọ ni wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ìyẹn ò dá hàn. Ó láwọn mùsùlùmí a máa ń jẹ àkíńjẹlẹ́dẹ̀, yes. Ẹnìkan yá iṣẹ́ ń bẹ lọ́wọ́ àfáà bẹ́ ṣe rí wọn yé o, àwọn àsìmí. Èmi ti ẹ̀dá nù, àsìmí kọ́. Wájìbí ni. Mi ẹ̀dá nù, mi ti ẹ̀ sọ̀rọ̀ lé. Ẹlòmíì wá dá lóhùn pé àwọn àbúrà súnà ṣíríkù wá sí mi ò. Ìdáyàn náà lọ mùsùlùmí ni òun pera rẹ̀ náà. Àmọ́ bí sí àmẹ́sìn rẹ̀. Ìsìn ìgbà mi yóò ní kíní tó ń gbà. Yọ́ tẹ́lẹ̀ pé nípa mùsùlùmí lẹ́ni rárá wọn ní bàbá ńlá kèfèrí ni o. Ó sì gbọ́ ẹ wo ọ̀rọ̀ yìí ti sú mi sí. Now, ọwọ́ ní mùsùlùmí ìjẹlẹ́dẹ̀. Yes.
Wọ́n sọ ní àwọn mùsùlùmí jẹ́ mẹ́rin àwọn mùsùlùmí tí ń jẹ lẹ́dẹ̀. Ó tún ní mùsùlùmí jó kété ní bẹ́ẹ̀ ní ayé kété. But mo fẹ́ pe sẹ́ǹsì wọn sí àǹfààní Islam. Wọ́n ní sẹ́yìn máa ń já sí. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mo kàn jú sí ni o. Sẹ́yìn máa ń já sí. Wọ́n ní àsìn pé òun lè já sí. Pé kí wà bẹ̀? Àwa mùsùlùmí Ọlọ́run ká máa jẹ bọ̀tì. Kí wà bẹ̀? Tí o ní ìjẹta tó ní wọ́n jẹ ni. Ó lòun lè já sí o. Torí pé wọ́n sọ pé òun lè jò kété. Náà tó lè já sí. Àwọn eku ọ̀fọ́n ajẹ́rẹ́dúró ní tó lè sàwọn jọ kó wọ́n rùn. Wọn pé yẹn naturally ó yẹ kó tako sẹ́nsẹ̀, ó sì tako lóòótọ́, wọn náà lọ pé àwọn lè dé eku. Eku wo máa bá ẹni tí wọ́n ti ń jẹ eku. Ó wá ní ẹ ṣùgbọ́n kété tó ń dẹsà tó ń wọlé tó pé kì í sáwọn tí wọ́n ń gbé sùn lórí o pé inú gbòòrò ti mú. Wọ́n ní òkè. Àwọn tí wọ́n gbé sùn lórí tó ní inú gbó yẹn náà tó bá jẹ́ mùsùlùmí, mùsùlùmí ìjó kété. Ẹnìkan wá dáhùn bẹ́ẹ̀ pé òun láwọn ọ̀rẹ́ mùsùlùmí tí ń jẹ òun kọ̀ náà, òfin ni pé ká má jẹ òun gbẹ̀ṣẹ̀ ní àáfà ẹsẹ̀. Àyè máa yẹ ẹsẹ̀ ẹsẹ̀ nítumọ̀ ìṣòro agbébáàgì mi. The next one tíyàn bá sọ, tíyàn bá fi lè bínú níbẹ̀, yóò bẹ̀sẹ̀ rẹ̀ jẹ́. A gbọ́dọ̀ rẹ́rìn èpè wọn gbọ́dọ̀ sọ nǹkan ní ìsìn báyìí kẹrin wá pa ní ẹ̀rín ò gbọ́dọ̀ pa ní báyìí. Ìfẹ́ kó bá yí ara yẹn ni. So the next thing pé mo ti mọ̀ pé ọ́fíìsì kìíní ni kò sí tí mo lè ṣe sí àbí mo sì pé báàgì mi gbé ó dàrọ̀. Àjọ torí pé mi gbọ́dọ̀ bá sọ nǹkan kan mọ́ nípa istihza ní shari'atillah. Onígẹ̀rẹ́ kàkàkà ẹ̀rí yẹn lè kí orí ní mẹ́fìlà kí pa ọ̀tọ̀ lọ́wọ́ nígbà. Wọ́n sọ̀rọ̀ pé ṣé ẹ̀ wọ́n náà sí ẹ̀rìn kí sọ̀rọ̀ ẹ̀rí lélẹ̀ náà. Wọ́n ní tọ́lọ́wọ́n bá sọ pé hatta yakhudu fi hadithin ghayr. Ẹ bá change topic lè bàbá yìí sọ. Ṣùgbọ́n kí wọ́n sọ ọ̀rọ̀ ẹ̀sìn sẹ̀sẹ̀ ní tó ní ìtumọ̀. So called ọ̀tọ̀ ṣàánú. Owó rẹ̀ yìí wọ́n máa ń miss pẹ̀lú ọdún àwọn èèyàn yẹn tí ṣàbùbá wí ìgbó gẹ́gẹ́ ní tágẹ́tì ẹ̀. Àwọn tó yẹ pé ní tí ò ní wọ̀ lójú bàbá rẹ̀ ní wá wọ̀ wá bá ọ̀. Bàbá rẹ̀ tí kò lè nítumọ̀ sí olówó wá bá ọ̀. Tó ní kó ní tágẹ́tì ò ní nìkan kan tó ti gbọ́rọ̀ lọ. Wọ́n á gbé fóònù sí etí. Wọ́n á lọ yes. Mo máa ń gbọ́ lecture dáadáa nígbà kan, mo máa ń gbọ́ ní ìsìn náà. Àwọn tó tún kí n tó lè take it serious most times, máa gbé ìwé wá nígbà tó bá jẹ́ lecture àfa ńlá. Àwọn tó ń ṣe é pa gan ni tó lọ́wọ́ ẹ̀ wọ́n ṣe é pa náà, wọ́n lè bí ọ̀nà kan mẹ́wàá mẹ́. O lè tán àdísì méjì kàkà mẹ́. Tó bá tán àdísì méjì ò lè bá. Wọ́n ṣàforíjì fún wa lórí ohun tá a sọ lẹ́nu yìí o. Wọn kò bá ní jẹ́sùn fún ọ. But kò dáa káwọn máa lọ sí gbogbo àwọn jáde sọ yẹn. Pé àwọn àtakò sí ṣọ́ọ̀bù. Lókè odò. Ní àti ẹ̀ máa gbé Màdínà àmọ́ sọ pé wẹ́ òkè odò. Tá bá mọ ọ̀nà tó já sá Jahannam street yẹn bí mẹ́rin márùn-ún. Wáyé wó possible kí èèyàn mọ street tó máa lead sí Jahannam. Kì í sì sọ̀rọ̀ obìnrin nìkan ló tún wà ń bẹ̀. Máa pa níbi sọ pé wa ma taraktu fitnatan ba'di ashadda ala rijali min nisa min fitnati nisa. Pé fitna nisa kì í ṣe fitna kékeré o. Máa bẹ́ òkè tún á ṣe nìkan ló wà bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ àgbàǹsá àwọn èèyàn tó pé low IQ, so many asnáfù rọ̀dá ìlúnas náà kò dárí jìnnà. So la kò sí júmọ́ yóò tún máa lé júmọ́ àbá náà tó ní o. Àbí kéèyàn mọ́ wà highly selective nínú júmọ́ àyọ́ ànáṣà yọ́ ànáṣà nìkan. Yọ́ ànáṣà kí yóò ti sùn lọ́dún. Wọ́n tó ṣàánú wa náà kò forí jìn wa o.
Al-Imam Nawawi, ah, la ilaha illallah. Ọlọ́run kò kún wa o. La yushra'u al-adhan àti ka faslun yustahabbu at-tartil, yustahabbu tartil al-adhan wa wad'u wa raf'u as-sawt bihi. Tá a bá fẹ́ pèrún, a rọra pé wa yustahabbu idraj al-iqama, ṣùgbọ́n tó wáyé pé kọ́mà á jẹ́ kó yá. A ti sọ pé al-iqama àti adhan súnnà ní méjèèjì yọ́dọ̀ àwọn Ṣàfi'íyà. Ṣáfì ní tàkàtà kí ni túmọ̀ ẹ̀? Tá a bá kírun láì ṣe ìkọ́mọ̀, anírun. Tá a bá kírun láì ṣe adhan, anírun lọ́dọ̀ wọn. Àti wá sọ pé àwọn míì sọ nǹkan mi àti ìdájọ́ tó wà ń bẹ wípé àwọn míì gbà pé fardu kìfáyà torí pé Ànábì sallallahu alaihi wasallam tí ò bá gbọ́ pé wọ́n pèrún ní kọ́rí nílùú ìlú kan tó wá fẹ́ gbógun jà wọ́n, yóò gbógun jà wọ́n. Tó bá ti pèrún, kò ní gbógun jà wọ́n. Ó mì pé irun yẹn ó ní fi ṣe ṣáàtù kìfàíyà rẹ̀ kó jẹ́ fardu alal kìfáyà. Ẹni tí wọ́n bá bọ́ fún tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ kírun, ǹjẹ́ yóò pèrún? A sọ fún wa pé bẹ́ẹ̀ ni yóò pèrún, gẹ́gẹ́ bí hadithu Abu Qatada tó wà nù Sahih Muslim. Nígbà Nabi sallallahu alaihi wasallam tó pẹ́ kó tó jí nínú lórí ìrìn àjò fún sọ̀látù sọ̀rọ̀, wọ́n ní kó pèrún náà ni. Èyí táwọn tó sọ pé kò ní pèrún sọ pé tó bá jẹ́ pé gbogbo wọn ni ò tí kírun, wọ́n pèrún, àbí wọn gbọ́ àdáni rárá níbò míì. Wọ́n ní tó bá wọn mọ́sálásí kọ́ láti kírun tẹ́lẹ̀, àwọn kan ló pèrún náà ni. Olóògbé síta mẹ́ Allahu Akbar Allah. Wọ́n ní wala yarfa'u sawtahu, ṣùgbọ́n kò ní gbóhùn sókè torí pé ń ṣe àwọn tó sọ yẹn ti ń sọ̀rọ̀ fardiyatu aw wujubi al-adhan. Wọ́n ti mí pé àdánù ọ̀ràn yẹn ni. Wa sahih wallahu a'lam ni pé àdánù ń ṣe ọ̀ràn yẹn ala al-afrad, fardu al-ayn rárá, fardu kìfáyà. So yí bẹ́yẹn tó túnmọ̀ sí pé tá a bá fẹ́ kírun mọ́sálásí kan wọ̀ pọ̀ ní ó dìnà, wọ́n sì ti pè wọ́n ní mọ́sálásí yẹn tẹ́lẹ̀, sápọ̀tọ̀ wujubu al-adhan, ìjọ́ràn yẹn rẹ̀ ti bọ́lẹ̀, sùnníyà rẹ̀ kọ́ náà bọ́lẹ̀ indana. So yí báwọn inda ba'd méjì sí indana, inda ba'd sùnníyà rẹ̀ náà ti bọ́lẹ̀ báwọn. Now ìkọ́mọ̀ ń kọ́, yóò ṣe ìkọ́mọ̀ tí ó bá ṣe lọ́dọ̀ àwọn Ṣàfi'íyà ó ní ọ̀hún, but gẹ́gẹ́ bá ṣe sọ lórí ṣùrútù sọ́lá àgbàta kan mẹ́nu bá díẹ̀ àtàwọn classes tàti sọ rí pé ṣùrútù ayẹ́gbẹ́ nǹkan ní ṣáàtù, eléyìí ṣáàtù, eléyìí ṣáàtù, ṣáàtù kan sì padà lágbára jù kan lọ ẹ̀bá kúmi tí méjì bá fẹ́ lárí mọ́ra wọn. Now and then kápẹ́ kásì ìkọ́mọ̀, ìkọ́mọ̀ lè ju àdánù lọ lọ́dọ̀ àwọn afá ọ, ìkọ́mọ̀ lè ju àdánù lọ. Lára àǹfààní tá ṣe ni pé tá a bá ń ṣe ìkọ́mọ̀ níbi tá ti kírun tẹ́lẹ̀, àwọn afá ní bí khafdi sawt, ìkọ́mọ̀ àrùn àmọ́ ṣe ní Allahu Akbar, Allahu Akbar, ashhadu an la ilaha. Mo kọ̀rọ̀ tẹ̀lé ọmọ ìyá kan láìpẹ́ tá a jọ lọ kírun. Arìnrìnàjò wa fẹ́ kírun ní mọ́sálásí kan tó wá ní kí wọ́n ṣe kọ́mọ̀ wá gbọ́n sókè ìta àwọn afá sọ pé ní báyìí ọkọ̀ ìlú kí mọ́tà tí kírun tó tẹ́lẹ̀ kí lè ṣe o yóò fi sunníyà ẹ̀ àṣìkọ́ ọmọ. Wallahu ta'ala a'lam. Ẹni tó bá ṣáṣì ìkọ́mọ̀ rẹ̀ ó lè ashhadu an la ilaha illallah, ashhadu anna bàbá láti in kana jahila, tó ẹgbẹ́ kò nímọ̀ nípa rẹ̀, àìsàt ó sì wọ́n ní tó ẹgbẹ́ nímọ̀ nípa rẹ̀ láì yóò tún ìkọ́mọ̀ rẹ̀ ṣe ní o, yóò tún ṣe ní. Wallahu a'lam. Àwọn ará tí wọ́n gbà ní sọ́nà tẹ́lẹ̀ wípé òun lè ní tí ó bá tọ́ sí torí pé ó ṣe kò ṣe kò ní gbalada illa bi thawabu àníyàn ládàá níyà nìkan yóò gbà. Gbọ́ àwọn sáìdì yìí, so ká mójú tó bá ṣe bá sọ yẹn. Máa ń wá náà nìyẹn. Èwo ló bẹ́ẹ̀? Èyí tí ó clear jù bẹ́ẹ̀ ni pé àgbọ̀dọ̀ mọ́ pẹ̀lú fún sọ̀látùl jumu'ah, torí kò sẹ́ẹ̀rí tá fi sọ pé ó jẹ́ mustahab, kò sẹ́ẹ̀rí tá fi yọ istihbab rẹ̀ kúrò. Wal ilmu inda Allah. Lára nǹkan tá a sì máa ń fi mú kánábì dún ní máa nǹkan kọ́mọ yọ kó. Wallahu ta'ala a'lam. So tí yẹn lè sọ̀rọ̀ tí yẹn bá ń pè wọn bẹ́ẹ̀ náà ni Al-Imam Bukhari nínú atharu Suleiman bin Surad, Suleiman bin Surad Wọ́n ní takallama fi salati, sí sọ́rọ̀ níṣà Suleiman. Wọ́n ní takallama fi salati, ó sọ̀rọ̀ fi àdáni yafa. La ilaha illallah. Ó sọ̀rọ̀ lórí àdánù rẹ̀. Correct. Kẹ́rì ká máa sí tíàkà kò mọ́ lọ jókòó táwọn àfáà, especially àwọn àfọ́ orí hadith máa máa wò. Wọ́n lọ afẹ́ ìwọ̀n sí rí kan pé láwọn bídíà kó wá páàkì ìwé rẹ̀. Wọ́n ní lórí ti yọ lọ́pọ̀ ẹgbẹ́ òfẹ́ kọ́ tẹ́lẹ̀ wọ́n lábàjọ tó fi lé. Àdéhùn Yusuf òkọ́ náà mọ́ ó yà olódojú jáàmù sọ fún àwọn. Ó yà òdojú jáàmù náà méjìlá. Yes, so ìtumọ̀ ẹni pé ọ̀rọ̀ àwọn sálàfù òun náà nídìí ẹ̀rí. Ìwọ̀n bí ẹgbẹ́ tẹ̀. Tí wọ́n bá tí fi kéwú kọ́yọ̀ dé lẹ́rù pé wá òun náà nídìí ẹ̀rí, ó kí ọ̀gọ̀rọ̀ rẹ̀ mọ́ bẹ́ẹ̀rí mu ordinarily. Ṣùgbọ́n torí pé èèyàn ni wọ́n lè sọ míì tó jẹ́ pé ó nídìí pé eléyìí nídìí ká tún wò. Ara eléyìí nídìí ká tún wò ọ̀lẹ́ ẹ̀rí tí mo fún wáyé. So ó ní pé yàtọ̀ sí tí mo sọ ìwọ náà lè rí mi, ó lè mọ́ jẹ́wọ́ lè jẹ́wọ́ kọ́tọ̀ bẹ́ẹ̀, but ó rí páwọn àfọ́ sọ pé ẹni tó sọ báyìí. Ìkan nínú àwọn sálàmù ló sọ wípé kánú sọ pé já Ramadan lè anna Ramadan min asma'illah. Ìmọ̀gbọ́n wọn àgbà tí wọ́n kọ́ lóṣẹ́ rọ́dù fọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ mú àdìsí wá ní. Ó sọ pé ẹni sọ pé Ramadan alásìkò wà láyọ̀ kó kí ní kan Ramadan ọmọ ẹ̀rí wa. Ó sì wá sọ pé ọ̀rọ̀ yìí ò mọ̀rọ̀ jù wá. So táàbà tí kọ́ Islam dé lẹ́rù yẹn dé lẹ́rù pé ká mọ̀ pé ọ̀rọ̀ àwọn sàhábà à ń fi ń sẹ̀sìn. Ṣùgbọ́n sọ́ńtà ìtọ́rọ̀ sàbí bàbá ilé takọ́ sàbí kan ẹ̀rí òkú àyẹ̀ ó pa Ànábì sallallahu alaihi wasallam. Lóòótọ́ láwọn ọkọ̀ wáyé kọ̀ọ̀kan láti kọ́kọ́ consider ká tó mi ká sí síwájú. But ó kú Ànábì sallallahu alaihi wasallam. Ó wá kọ́ lórí ìgbọ́n kí ó kọ́ ní kí wò. Because àfáà rẹ̀ yẹn ló kàn lè mọ̀ tẹ̀lé. Tó fẹ́ràn ni ẹ tó bá ti kọ́ ẹ níwòrán kí ó tó yàtọ̀ sí tí wọ́n sọ astaghfirullah pé ọ̀rọ̀ sálàfù ó ní ìdí ẹ̀rí. Lógbogbo ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ wọn ọ̀gọ̀rọ̀ ó yàtọ̀ sí gbogbo ló ṣe déédéé ẹ̀rí. So ó lè rí mi tó náà nídìí ẹ̀rí lè nídìí ẹ̀rí. Èmi àtọmọ ìyá kan ṣe mọ̀nà kọ́ṣà àwọn afẹ́ mú ẹ̀rí wá fún ọ̀rọ̀ kan tó bá ní mọ́mú lálàkà yìí sọ pé ní sí rẹ̀ rẹ̀ pé sẹ́ẹ̀rì tí ọmọ mú mi sí ẹ̀rí. Wọ́n ní wà á ilẹ̀ ní lálàkà wá ní ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn kọ́ ní sọ yẹn o. Ó ní à ó sì sọ̀rọ̀ àwọn sókó ní bí díà ní kí ní pé ìtún béèrè ẹ̀rí lálàkà yìí wọ́n ní sẹ́bi tí wọ́n sí súnlọ̀ lọ kọ́ wọ́n ní lálàkà yìí sallallahu alaihi wasallam náà sí fáwọn oògùn mọ̀ kọ́kọ́ agbọ̀nlọ́jọ́ kò jáde. So a lè sọ pé fáìtà náà ìtafẹ́ ká gbọ́ mi kọ́lùmọ̀ yìí, a lè sọ pé kí ni o, àlìfáìtà. So yóò wà jẹ́mọ́ sawa'un hadir wal musafir. Sawa'un hadir ó jẹ́ ìrun al-hadiratu ó jẹ́ ìrun tó wà on báyìí, wal fa'ita àbí òun tó fi wọ́n wá lọ́wọ́. So yíra báwọn ó ní pé èèyàn nǹkan tó kẹ̀ṣẹ́ rẹ̀ ọlọ́run kó sọ́ra mẹ́ èèyàn wá kí zoom ní gbogbo mọ́sálásí pé àkàkà ló ṣẹlẹ̀ tí àfi ní zoom kí ojú àsìkò á sì wá bá wọn lẹ̀ àbí àìpé ń fa ìpàdà lápẹ́sọ̀ lásìkò rẹ̀ àsìkò á sì wá bá wọn lẹ̀ sáàpè ọ̀ká tó kí zoom yẹn bẹ́ẹ̀ lázìm àpẹẹrẹ jámù lábẹ́ kí ẹwà yàbí sáàtún pé ọ̀ká tó kí asìrì náà igé ikhtilaf. Qala ba'd na'am, qala ba'd yakfi dhalik, pé ẹyọ kan láti pé yẹn òtítọ́. Èyí tó pẹ̀lú àwọn ọmọ bá máa ń lò ní pé yakfi dhalik, ìran kan làwọn sábà pè fún omi ìpè àrà wọn ní tó ṣe gé ní ló sọ kejì. Wallahu ta'ala a'lam. Èwo ló pa ẹni rẹ̀ láàdì. Sawa'un man salla wahdahu, tábà tún wá rìn àjò, sawa'un al-hadiru wal musafir, ẹni jẹ́ ẹni tó wà nílé àti tó gbìyànjú yóò ṣe àdán. Sawa'un man salla wahdahu, kódà kó jẹ́ pé yẹn dáhùn kí òun ìrìn àjò wọn nìkan ló wà ní mọ́tò tó ní dráìvà wọ́n sọ̀dọ̀ ọdún ó wá fẹ́ kírun, ó gbọ́dọ̀ ṣe àdán lórí àwọn tó gbà ní ojú.
Ó láwọn tó gbà nínú ọdún oríṣi àti náà lásọ fún ẹ̀ká pẹ̀lú náà ọdún súnà ní gbogbo sọ ó bọ́ sí ọ̀rọ̀ pé Allahu Akbar. Ara àǹfààní táwọn bá sọ bẹ̀rẹ̀ pé ó lè mú jẹ́ ọ̀nìkan ló wà kí àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ń bẹ̀ táyì fojú rí wọn, àwọn náà lè tẹ̀lé ẹ̀ ṣàpá àwọn ìyá wa tí wọ́n táyì fojú rí ẹlòmíì ìjà òrùlé bí sóògì ni. So tó bá láwọn àjẹnú báyà kí àwọn ti rò pé èèyàn burúkú ló jẹ́ bẹ́ẹ̀ rárá. Minna muslimuna wa minna qasitun kunna tara'iqa qidada. Oríṣiríṣi làwọn náà. So àwọn mùsùlùmí wọn wá dáadáa tó bá ń kírun ẹjọ́ àwọn ṣíkà bá ń bá sọ láwọn àjẹnú wọn wá sálùkọ wọn. Olóyè sì ṣe nǹkan tó strange, ó pọ̀ láàrin àwọn sálàfù tó kọjá pé ẹ̀rí pé àwọn mùsùlùmí àárín wọn náà máa wá. Wọ́n rí nínú àwọn sálàfù ẹni tó jẹ́ pé nígbà tí ó kírun lóru mọ́ tó pẹ́ bí rẹ̀ táwọn á kí pé àwọn làwọn máa kí lẹ́yìn lóru tẹ́ bá ń kírun, àwọn máa gbádùn kéwu yìí. Ìwọ ni àwọn kan wá kí báyìí dáadáa ìjọ mẹ́ta àríkẹ́ kírun lóru mọ́, àwọn máa gbádùn yìí. Ẹ̀yìn tọ́wọ́ sọ ṣúra tó kà láàsì yẹ̀lọ pé eré Mozambique ló kà ní kíní tó bá yí wáyé tó Mozambique mo gbá ẹ̀mí ọkọ̀ dákú lọ́nà lọ́rọ̀ lẹ́nu bọ́tẹ́ tó wá ti gbọ́n kan yẹn tó kàn bá wọn lọ sàlámù aláìkùm sàlámù. Wọn ló jẹ níbẹ̀ rí wọn kì í ṣe tẹ́ẹ̀rí. Sàṣà ọ̀gá ẹ̀dẹ̀ bá yẹn lọ́lẹ̀ lọ. Ó ní kanú àwọn afáwa tí wọ́n sọ fún mi pé àwọn rí àwọn èèyàn tó wá visit àwọn pé àwọn òṣùpá àwọn sùn. Wọ́n sì ní àjọ ń gbé rí àyẹ̀yàn àwọn náà máa wá dárú sí. Àwọn ò rí ojú wọn o. Àwọn rí somewhere below, but àwọn ò rí ojú wọn lókè. Ara wọn sáì wọn nígbà míì dẹ̀ nìyẹn. Because ẹ̀dá wọn, irun wọn sábà wà lára wọn, wọn iṣẹ́ ìdá tó fine. Ó wà lára tó fi máa ń kó sẹ́lómi lára, wọ́n máa ń ju bá àṣẹ rí. Àwọn tí wà nínú wọn, ó gbọ́dọ̀ jẹ́ pé kanu wọn ti wá, because ẹni tó dálẹ̀ ẹmọ àmọ́ ẹni tó dá, but similar ìròyìn, it's very likely. Similar ìròyìn tí ò ní òun náà ni wọ́n jẹ́ ramati. But jọba tí gẹ́gẹ́gẹ́gẹ́ tó bá yẹ kó ti pàdé, ó lè wá lùkọ̀ ó dẹ̀ gbọ́ yé, ó ń padà lọ lójú. Ó ní wàyí sarafna ilayka nafaran minal jinni yastami'una al-Qur'an falamma kí ló kọ́kọ́ ṣẹlẹ̀? Shadidan wa shuhuba. Láti mú jókòó ní tẹ́lẹ̀, àwọn kú several years tí wọ́n sọ Kùránì kalẹ̀, Ọlọ́run bá kọ́kọ́ ní kí wọ́n sọ àwọn sójà sí gbogbo sọ́nà, wọn ò lè súnmọ́ bẹ́ẹ̀ wọn. Àwọn sójà rẹ̀ pẹ̀lú lásán, wọ́n tún wá mú òkúta iná dání. Ṣàpẹ́ mú mọ̀ bá wọn, wọ́n wá jókòó láàrin àwọn èèyàn níta máa lọ tẹ́lẹ̀ àwọn ilé ọ̀nà òun náà sọ pé wà á ná lánàdìrí àṣẹ́rù orí ìdàbí náà fi àwọn àrọ́ dàbí ìrọ́pù rọ̀ṣẹ̀dá. Wọ́n ti gbàgbé tí nǹkan bá ti ṣẹlẹ̀ lẹ́yìn ẹwà ẹ̀yìn náà wọ́n níbi ìgbésí ayé wa, tí president bá fẹ́ wá sí ìlú kan, kí ní ṣẹlẹ̀? Ẹ ti máa láwọn sójà lójú títì, wọ́n ti máa ṣe surveillance káàkiri. Àgbà àbí kó jẹ́ pé insurgents kan ṣẹlẹ̀, òun náà làwọn àjẹ́ náà sọ yẹn. Láyé ní tó ṣẹlẹ̀ ní sọ́mọ́ yìí, àṣàwò kò ní ìgbà ìmọ̀ fi àrùn tí ní kọ́nà fẹ́ payé à ń kò ní wà bí ìmọ̀ gbogbo ọ̀ṣàdá àbófẹ́ mú ìmọ̀nà míì wá. Kí ló bá Musa? Wọ́n ti rí ti Musa. Ibẹ̀ náà tí wọ́n bẹ̀rẹ̀ sọ fún káàkiri ayé pé tó bá jẹ́ bẹ̀rẹ̀ ní àárín rẹ̀ sọ nǹkan kalẹ̀. Ọlọ́run ni wọ́n ti rìn ìrìnàjò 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 ìgbà yìí sọ̀rọ̀ fún ìlú kanáfàrọ̀ nínú jìn. A ṣẹ̀ṣẹ̀ wá dàrí fún pé máa lọ Màdínà. Yastami'una al-Qur'an, wọ́n sì bá náà bíbi títí kàkọ́. Ìjọba ìrántí ti pé, ah, wọ́n sọ nǹkan kalẹ̀. Wọ́n sọ nǹkan kalẹ̀. Walamma wallaw, walamma qudiya wallaw ila qawmihim mundhirin, wọ́n gbọ́ yìí nìyẹn náà. Qalu ya qawmana inna sami'na kitaban unzila min ba'di Musa. Ah, Àti gbọ́ tírà kan lẹ́yìn ìtàwọ́ tó ti sọ̀kalẹ̀, wọ́n sọ tírà mi kalẹ̀, wọn ò mọ̀ pé Ìnjílì sọ̀kalẹ̀. Àwọn afọ́ àní kí ni ìdí? Torí pọ́nà wọn á yí sásáwọn àlùjànnú. Tó bá sì mọ bí ọlọ́sẹ̀ wọn mú sáná bàbá sọ ìlọ́wọ́ wọn sí, ṣùgbọ́n wọ́n padà ṣe sí wọn, ó sì ní ìjọba àlùjànnú. Àwọn náà rí pé ànábì Ọlọ́run ẹni lọ́rọ̀ jẹ́ o. Wọ́n sì sọ àwọn afá establish pé sẹ́lẹ̀ kìtàbà unzila min ba'di Musa, dèlílì pé wọ́n rán Musa sí àwọn àlùjànnú náà. So kí ló tí wọ́n dárúkọ Ìsá? Torí wọ́n rán Ìsá kọjá Jerusalem, astagfirullah, Jerusalem yìí kọjá àwọn kọ́ọ̀lù. Ànábì sallallahu alaihi wasallam sí gbogbo ayé lájá àpọ̀sùn. Ọlọ́run kò ṣàánú wa. Mo rò pé ẹ̀yẹ wa so náà sọ pé kí ní kan ó pè pé ẹni náà lè wá, ó gbọ́ yé, ó sì padà kó náà máa sọ pé mọ̀hádìsù kan wà ní ìlànà. Ọlọ́run kò ṣàánú. Ẹjẹ́ dúró sí ibi táwọn yìí, insha Allah. Sawa'an wa idha adhana wahidun kafa anil baqin, tẹ́nìkan bá ti pẹ̀rún, ó ti tó. Wa idha qada fawaita fi waqtin wahidin. Bẹ́ẹ̀ náà tó wáyé pé afẹ́ èyí jẹun púpọ̀, ìyẹn ni wọ́n rò pé ó tọ́ kí yẹn jẹun tó pọ̀, kò tọ́ o. Ẹ tó sùn láti zuhur tí tó wá jí ní ìṣà, ìyapa inú wà lórí tí ó kì padà. Ẹ jẹ́ mú àwọn tó sọ pé ó kì gbogbo ẹ̀. Ó mì pé tó wà pé ìran mélòó ní ó pè? Ìran ẹyọ kan ala madhhabi Shafi'i, ìran ẹyọ kan náà ni ó pè. Tó bá ti pé, mashallah, adhana lil ula wahda wa aqama li kulli salati. Ṣùgbọ́n gbogbo orin yòókù gbọ́dọ̀ wọn ṣe ìkọ́mà fún ọlá sọ pé ìkọ́mà aqwa min al-adhan. Ẹjọ́ mọ́gbàgbé yẹn, al-iqamatu aqwa min al-adhan. Tábà tí ẹ̀ fojú fo adhan, àlè fojú fo ìkọ́mà o. Fa idha jama'a bayna as-salatayn, tó bá jẹ́ pé fẹ́ kírun méjì papọ̀ náà ni, adhana lil ula wahda. Tó bá ti gbé ṣe àdánù fún kan, pẹ̀rún fún kan, kò ní àti sọ mọ́sálà yẹn tán nísinsìnyí. Àbí ẹyọ kan pé ló pè pẹ̀rún fún wa aqama li kulli wahida, àmọ́ yóò ṣe ìkọ́mà fún gbogbo yòókù. Ìjà tó síbẹ̀, insha Allah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Now, béèrè kan péré. Ọwọ́ ìpọ̀ ẹjá mú kí láti mọ̀ tí ò ní jẹ́ khiyaru rúdà. Ẹjá lọ kí alọ́wàntí. Ló ti lè lójú ẹlẹ́yà. Ọmọ ẹ̀gbọ́n ọkọ rẹ̀ kò lérò, bóyá ẹ̀gbọ́n ọkọ rẹ̀ náà lè fẹ́. Ẹ̀gbọ́n ọkọ èyí obìnrin ó lè fẹ́ obìnrin tí àbúrò rẹ̀ bá kọ̀ọ́lẹ̀ àbí tí àbúrò rẹ̀ bá kú. Kìí ṣe pé yóò sùn lópo, òun náà kọnu sí bẹ́ẹ̀ sí mọ́ kọnu sóbìnrin ni o. Nígbà tí ó wà sábúrò mọ́ nìsín, àti wẹ́ kó kú ń lé wa, tó máa dáná fún wa, ó sì lọ́wọ́ máa dáná fún his problem. Tó lè fẹ́. Tó ní pé ọmọ ẹ̀gbọ́n ọkọ èèyàn kò lè rí ojú èèyàn tó bá ti tó éjì sínú àtẹ̀míz. Kí là ń pè bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé ọmọ yẹn ó lè dá ìhòòhò mọ̀, kò gbọ́dọ̀ rí ojú mọ́ báyìí. Ìmọ̀ wíwí wa usually kí kàbá gbé sí age ọmọ ọdún 4, 5, wọ́n yìí sábà máa tún jẹ́ bẹ́ẹ̀. Àyàfi community táwọn èèyàn ti ní wáyò, wọ́n gbọ́ nǹkan yẹn tí wọ́n wà lọ create problems ọkàn ọmọ ọlọ́mọ. Yóò rí ẹ̀rọ nígbà ọmọ bá gbọ́ yí lágídí. Curiosity lásán ló kàn wọ́n wò pé wọ́n fi rò pé wíwó tì mọ́ kò tí mọ́ ti jẹ́ bẹ́ẹ̀. Kò mọ purpose ẹ̀, kò mọ olọ́lọ́run sọnù Suratu Nur nígbà tí ń sọ̀rọ̀ àwọn tó lè rí obìnrin. Ó ní awi tifl alladhina lam yadharu ala awrati nisa. Àwọn tó jẹ́ pé wọ́n àti ìdáyé o mọ̀, àti ìdáwọ̀, so àwọn lè rí wọn. So èjì rẹ̀ ṣe 4, 5 lọ́dọ̀ wa bí, but ní ìgbẹ́ lórí because àwọn ọmọ mi wà Ibi tí wọ́n ti bí wọn, wọ́n ti ṣe ọmọ rẹ̀ lágbègbè yẹn. Rẹ̀ wọ́n ti ṣe àwọn nǹkan tó yóò dá lójú ẹ̀. Ìwádìí pé lásán ó ti yọ ọkọ́ sọ́pọlọ, kò tí máa kíkọ́ rẹ̀ o, but ó ti affect ẹ̀. So irú ọmọ bẹ́ẹ̀ yẹn, wàhálà ni. Especially ọmọ tó wà lè ròyìn fẹ́ràn mi pé òun ní lágbájá, orí báyìí, orí báyìí, orí báyìí. Ayé yìí ni pé káàkiri dáwọn ni ọmọ tó bá ti dáwò wọn. Wọn gbọ́dọ̀ ṣojúlẹ̀ fún 4, 5, 6, 7, wallahu alam. Wallahu alam. So, Ọlọ́run kó ṣàánú wa. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.